Ẹ̀yin sì ní fẹ́ kẹ́ ẹ bínú pé ìpàdé tí mo pè é suddenly ni. Ẹ má bínú. Torí mo mọ̀ kọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ exclaim pé calling mi yìí o, suddenly ni. Bẹ́ẹ̀ ló sì yẹ kó jẹ́. Inú ni ń bí mi. Láàrin èmi àti yín, kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn security wa ń fuck up. Torí tí security ò bá fuck up ni, kò yẹ kí community wa yìí kó lack ààbò. Àwọn èèyàn ti wá mọ̀ ń tan pé olè ń wọlé wá sóòṣe, wọ́n ń bojú wa jẹ́ mọ́lé. Olè ń wọlé wá, wọ́n ń kówó olówó. Ẹni ó ṣiṣẹ́ láti January ní December tó yẹ kó fẹ̀yìntì kó jẹ turkey kílò 1 láyọ̀ àtàlàáfíà lọ́jọ́ Kérésì, wọ́n ti kówó ẹ̀ lọ. Ìbànújẹ́ ló jẹ́. Bẹ́ẹ̀ ṣe lanúlẹ̀ bí ẹsẹ̀ ẹran gangan lèmi náà ti mọ́ lanúlẹ̀ tí n bá gbọ́ pé wàhálà tó ti ṣẹlẹ̀ nínú city kan. Tá a bá wá fura, ṣé mọ̀ pé gbogbo ohun tó lè bá jí èrè ni? Tá a bá fura, wọ́n lè bá a débi pé ìjọ tó bá wá tọkọ ò bá lówó, wọ́n lè fẹ́yìn jáyà mọ̀ pé ó yàwó. Kórí ibú má bàa wá ṣẹlẹ̀ sí amófin tètè pè yín kí la fẹ́ ṣe. Tó rá tó kéré tẹ́ ń wò lójú jíjìn tí mẹ́kún sùn o. Ẹ má gbàgbé o. Èmi àti ìyá Fásakin làjọ ń mórí lélẹ̀ lábẹ́ òrùlé kan. Kán wá wá kí n má lówó. Ẹ dákun, ṣé ìyá àtọ̀dọ̀ mi ni kán wá fọ́? Èmi mo ṣe ní ká pé àwa youth tó jẹ́ pé àwa gangan lẹ́yìn ọ̀la ìlú yìí, ká jọ rò láàrin ara wa kí la fẹ́ ṣe. Bó ṣe ń sọ̀rọ̀ community wa yìí ń bà mí nú jẹ́ o, ń bà mí nú jẹ́ o.
Fásakin.
Ọkùnrin ló ń ké sí.
Ayé rẹ̀ ọ̀dà. Ibi tó ti mú ọpọlọ yìí wá kò mọ ní bàjẹ́ láyé ẹ o. Ọ̀rọ̀ tèmi àtọ̀rẹ́ mi jọ ń jíròrò lórí lọ sọ jáde yẹn. Ṣùgbọ́n a ò fẹ́ bẹ́ẹ̀ ni, kó mọ̀ dípà ń bẹ́ ní òjì ká sọ nǹkan kan lé lórí. Ṣùgbọ́n nísìn àyà wa ti bẹ́ẹ̀lẹ̀, ó bẹ́ àrí. Àràbà wa ní láti ṣe kíni, láti túnra mú dáadáa ni. Àbí kílẹ̀ ni mo wí?
Now, ọ̀rọ̀ lẹ́sọ̀, we need to support the security men. Wọn ò lè dá ṣe. Èmi máa mú àbá kan wá. Ẹ jẹ́ kí àwa kan láàrin ara wa ká yan ara wa. Káwa máa ṣe bíi ọ̀tẹlẹ̀múyẹ́ ìkọ̀kọ̀. A máa fi mú fílẹ̀ lọ́sàn-án. Tó bá dẹ̀ ti di bá bíi 10 alẹ́, tílẹ̀ bá ti ṣú, a tún máa jáde. Ẹnikẹ́ni tí a bá ti wá fura sí pé ìrìn ẹsẹ̀ ò ṣe kíni kan, a máa report fọlọ́pàá nìyà.
Ẹ ronú bí àgbàlagbà. Àà, ìwọ ń sọ̀rọ̀. Ó ní káràbà lọ lè túra mú. Òun náà wá kí ọ lẹ́yìn. Ó ní ká lọ mọ́ fi mú fílẹ̀. Ṣé ẹ fẹ́ fi mú kó pàǹtí? Níbo lẹ fọ oògùn sí? Why you people exclaim? Níbo lẹ fọ oògùn sí? Àà, ó dáa, kí n má jẹ́ kí n má wà láti ilé onífá. Kọ́kọ́ sọ pé Akin ló orúkọ ọmọ yìí. Sẹ́yìn ò mọ̀ pé adaptation akínkanjú náà ń pè lákin? Mo tún wá wá láti ilé onífá. Níbo lẹ, why you people talking like this? Ẹ ti ń dọwọ́ rù.
Ẹ wò, ẹja gbẹ̀yìn jùlẹ̀. A jẹ́ wípé tá a bá ti jáde, ẹni tá a bá ti kófìrí ẹ̀ báyìí, tá a sì dámọ̀ tẹ́lẹ̀, a jẹ́ pé ká fura sí ni.
Ẹni tá a bá fura sí, ká fà á léjọba lọ́wọ́.
Ẹ̀yin náà ti dọbẹ̀ tán sínú. Káà, ó dáa, inú community wo lówó ń bẹ ń bẹ? Gbogbo èèyàn tán bá ti fún ládírẹ́sì kan ní òní padà gbàgbé o. Kéèyàn kan kọ́ mọ́ gbèbí, kán wá fún ládírẹ́sì ẹni tí ń wá lọ́kọ́ sọnù. Kò sí bí ó ṣe ní mọ̀ wò bí ẹni tó fẹ́ dógùn lẹ̀. Torí pé ni wọ́n ń wò fẹ̀tòfẹ̀tò tí èsà ara wa ká mú ká lọ lè fà lọ́lọ́pàá lọ. Ṣé ẹ mọ̀ pé tọ́lọ́pàá bá wá padà ṣèwádìí, tọ́rí ipá wa la jẹ̀bi, wọ́n lè sanction wa. Ẹ má wàá gbàgbé pé tán bá ti report yanjú lórí Instagram, àfi kán bring account ẹ̀ down. Fún díẹ̀ èyí, ẹ já ronú dáadáa. Wọ́n ṣe ń pọ́n wa léyìí, ká lè máa jọba wa lọ dáadáa. We need senses. Ẹ̀yin lẹ kàwé, mi ọ̀ka. Ifásakin, Ifásakin. Ẹ má gbàgbé pé ilé ológun mo ti wá, ògùn ń bẹ o. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ máa bring idea ògùn náà. Ẹ má wá ògùn sẹ́gbẹ́ kan. Ọ̀làjú ló ní káwọn ẹlẹ́sìn méjì kan, àmọ́ ògùn ríìlì. Ẹni tó bá ní òsín tí ń jáde, ayé ń ṣe ni. Ẹ jẹ́ á ronú jinlẹ̀.
You are right. Ọ̀rọ̀ ló sọ kalẹ̀ yìí o. What is the next?
Ah, ọkùnrin nígà ẹ ká sọ ẹ gbọ́wọ́ bẹ́rẹ̀ wà o, mọ́mí.
Mọ́mí wo ló ń wá? Èmi mò ń tẹ̀wà wá síbí báyìí.
Ẹ kó sí lọ́jọ́. Mo fẹ́rẹ̀ wà o, mọ́mí fẹ́rẹ̀ wà.
Èmi ní kémi kò ṣì wá síbí báyìí, mò ń tẹ̀wà.
Ẹ̀wà èlò ló fẹ́ rà?
Ọkùnrin ẹ̀jọ̀, ṣé ká yọ pé ẹ̀jẹ̀ tí á ròde ni àbí ẹ̀mọ́ kọ́tẹ̀ ṣe?
Èmi iṣẹ́ ti aróde.
Tó tọ́ nínú àwọn cook, fìlà wọn máa ń gùn, fìlà tí yìí dàbí ti kérúbù. Ẹ kọ́lẹ́ tẹ̀lé ọkú ẹwà ẹ̀jẹ̀ yẹn yóò bẹ́ẹ̀ sick. Ok, ṣé wà mí? Ah, high blood pressure. Okay. Ó débi. Ọkú mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wàhálà ó gbóná. Wàhálà ó gbóná. Wàhálà ó gbóná.
Kí ló ń ṣe náà? Ṣọ́run ẹlẹ́wà nàbúrò ló fẹ́ rẹwà.
Mẹ́rẹ̀wá mẹ́rẹ̀wá.
Wá wá, ó dà kó ti ń tẹ.
Yéé.
Ó ti ń bẹ́ ju èjẹ lọ, wà á dẹ̀ tẹ̀.
Ọkú mi.
Wá bí báyìí.
Ọkú mi. A gbọ́ pé ìyá yín tẹ̀wà. Ẹ̀wà ló pa. Ó ẹ pé ẹ̀yin ọkùnrin yahoo. Ẹ̀yin yahoo ló tún tẹ̀wà. Wà lẹ́tẹ̀lẹ̀ kò ní dáa fún ìṣẹ̀bí tó wà. Ogun tí àwọn client mi ò fi ní sanwó kò ní ṣẹlẹ̀. Ẹ ọkú, nípa ọ̀rọ̀ àwọn client. Ṣé kò ní pé àwọn client yìí wáyé pé ọkú ẹ máa tẹ̀wà? Ẹ
Mo fẹ́ gbọ́n tó ayé ẹ̀. Àbí wà á dẹ̀ gbọ́ lé.
Blue lẹ́tún wọ ọkú mi. Ṣé ẹ lè sọ̀kan méjì tí egbò yín dédé wà? Ẹ má ké o. Yéé!
O ti tẹ́ tán lé ní, má worry.
Yé! Yahoo bees! Yahoo bees! Ọkú mi. Wàlá.
Má jẹ́ léṣe o.
Yahoo bees! Yé!
Ọ̀rẹ́ mi ìfẹ́ ká sọ̀rọ̀ lójú ìyá mi ló mo ṣe pè é síta. In life, nǹkan ẹ̀kan tó constant náà ni change. Anyway, it's a step further. Wọ́n ti transfer mi lọ sí Port Harcourt.
Ìgbà ọlọ́ṣẹ̀ yẹn fún ẹ tẹ́ ẹ ṣe ń sọ fún mi sí.
Ṣùgbọ́n pọ̀ rọṣẹ́ wa náà, rọṣẹ́ ológun bó ṣe rí nìyẹn. Anytime tó bá ti pè ọ́ gbọ́dọ̀ jẹ́ ni. It's not something to worry about. Bàjẹ́ pé bóyá àníríra má bá ní máa sọ̀rọ̀. A ní fóònù àní nọ́mbà ara wa náà. So, ló tó wá ń look down.
No problem. Ọ̀rẹ́, ọ̀rọ̀ iṣẹ́ tí mo bẹ̀ sọ ń kọ́ wọn pé kò síṣẹ́ lọ́wọ́ mi náà. I need to leave.
Mo fi ẹ́ sọ́kàn. A máa wá nǹkan ṣe sí i. Èmi náà ṣì ń bá wọn lọ sí people. Láìpẹ́ láì jìnnà máa rí iṣẹ́ náà. Ìwọ ni kó má lose hope. Iṣẹ́ máa yọjú, iṣẹ́ alálùbáríkà gan ló máa wá. Then ibi tí mò ń lọ náà ṣe pé ibi tí ò lè, ah, if you need anything, bá mi sọ̀rọ̀, pè mí náà. Ah ah, pè mí kó bá mi sọ̀rọ̀. Tó bá lè ṣe agbára mi bá ká, èmi náà ṣe. Ọlọ́run ló ń bàṣírí everybody. Eh?
Kò sí wàhálà, bọ̀ gbogbo yín pè mí lọ́rẹ̀ ọ̀rẹ́ yìí. Everybody ló mọ̀ ẹ́ kó jù mí lọ.
Guy, wọn ò fi èjì ṣe é. Ṣe bá jọ lọ school ni, a dẹ̀ ti jọ kọ́ ọmọ olùbọ́. So a ti dọ̀rẹ́ náà nìyẹn. Ah ah, kí ló jẹ́ tó ń ṣe báyìí náà? Mi like àwọn patterns fẹ́ máa lọ yẹn. Ọ̀rẹ́ mi ni ẹ́. Ọ̀rẹ́ mi ni ẹ́, pàdí mi ni ẹ́, ẹ̀jẹ̀ mi ni ẹ́. Ó yẹ, má worry. If you need anything, pè mí. Let's talk about it. Whatever I can, I will do. Just let me know. Ṣùgbọ́n. Eh?
Oúnjẹ mo gbé síbí báyìí látẹ̀kùn tó jẹ. Kí ló ṣe tó ń ṣe báyìí náà? Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́ o. Nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù o.
Wúrọ̀lá, ìgbà wo nìkan tó tó máa tó ṣẹ́kù gangan? It's over 3 years, wo mi, wo mo ń live life mi. Tí ó bá ń Ṣọlá Jackson tó ń fún mi tọ́wọ́ kọ́bọ̀. Ìwọ náà lélẹ̀ tó tún gbóúnjẹ wá fún mi. Ṣé wọ́n lẹ́ẹ̀kún máa gbé everything wá fún mi? Ẹ́ ọlá ẹ̀ àtọ́lá Jackson mo fi mi. If not, bẹ́ẹ̀ máa ti máa tọrọ jẹ.
Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́, mo ta káàṣì dànù. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń pa ẹlẹ́kùn máa padà wá di ẹ̀mí lágbára. Gbogbo àdáwọ́lé ẹ̀ máa yọrí sí rẹ̀. Ó ò ní tọrọ jẹ. Mo dẹ̀ jọ wá jẹun. Wá jẹun.
Wúrọ̀lá, ṣé oúnjẹ ló kàn báyìí?
Try, manage. Jọ wá jẹun jọ.
Mo tún jẹun. Wo má jẹun gbà yẹn náà. Ó ti sún mi.
Ènìyàn kékékékéké
Mi á kì í yẹn pé mi àti ẹ náà jọ wà ní wàhálà yìí. Nígbà tó bá parẹ́ sí mi lọ́rùn.
Wúrà, ó yẹ kó understand feelings mi. Okay. Nà má bínú. Má bínú jù. Kò sí wàhálà. Ní ẹ kú wá máa jẹ́.
Wo òkun inú la fi ń gbé títa o.
Ìyá tó jọmọ fógún ọdún, òṣì tó ta ọmọ fọ́gbọ̀n oṣù o. Bí ò pa ọmọ á padà lẹ́yìn ọmọ ni.
Ah, baby.
What's up, Papa?
Mo okay, báwo díẹ̀?
My friend, hey, my dear. Ìgbà tí mo ń bọ̀, mo pàdé ọ̀rẹ́ mi kan.
Ṣé níbi tó ti lọ ṣe nǹkan náà àbí báwo?
Ó ti ìgbà tí mò ń bọ̀, mo ṣáà tẹ́ni yẹn ṣe pọnpọnpọn lẹ́yìn mi, ìgbà tí màá fi wẹ̀yìn ó di Lánrè.
Ṣé láàrin yẹn ṣẹjọ dàgbà ládùúgbò ni àbí ẹjọ́ lọ school?
Lánrè máa ti ẹjọ́ lọ sí primary school ní kékeré. So nígbà yẹn, ó dà mọ́mì ẹ kú, àwọn parent ẹ ṣaláìsí, and then ẹ̀ uncle ẹ ní láti mú kúrò níbi tó wà tẹ́lẹ̀. So láti ìgbà yẹn mo ti lose contact ẹ̀.
Okay.
But tó bá rí Lánrè sìn, my dear, Lánrè is a money. Lánrè ti ní burúkú owó.
No.
Ah!
Ṣé o ṣàlàyé situation tó wà on ground fún ṣá?
Màá rí ẹni tó lówó, mi ò ní ṣàlàyé situation mi fún. Mo ṣàlàyé everything, mo jẹ́ kó mọ̀ pé yà ń jẹ mi o.
Gidi.
Èmi ò ṣáà lè fi ọwọ́ tó ń dùn mí kí n fi sábẹ́ aṣọ, kò possible.
Because èèyàn kì í fara pamọ́ fún èèyàn tó bá máa ṣàánú fún un.
Àbí?
Ẹ kí lẹ wá jọ sọ, kí lẹ jọ conclude sí? Ẹ kí ni ó ní o máa ṣe?
Ọ̀rẹ́ ṣe ni pé ó fún mi nọ́mbẹ̀, ó ní kí n kùn ún.
Ṣó ti wá pe nọ́mbà yẹn? Ṣé nọ́mbà yẹn lọ? Ṣé ohun ẹ̀ ló gbọ́? Kí ló dé tó fi sáré pè mí ní pé ìjayà bẹ́yẹn? Báwo lọ́dọ̀ rẹ̀ tó lọ?
Ó ní pé weekend òun fẹ́ travel, àdẹ̀ tí mo bá tó máa dé.
So, orí nǹkan kan ṣe fún ẹ báyìí.
Ẹ ó fún mi 100,000.
100,000. Ṣé kò fún ẹ níṣẹ́ ní pé kò tiẹ̀ wà ní position kan kó lè má gbówó ṣoṣù 100,000 yìí? Owó ni ò bọ̀.
Mo understand ẹ. But ó promise mi pé tóun bá ti dé, any iṣẹ́ tí bá fẹ́ ṣe, anything tí bá fẹ́ start up, òun máa provide ẹ̀ fún mi.
Díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan. Kí ni ìwọ wá rò pé lè fowó yẹn ṣe ń sìn?
Nǹkan tí mo ṣe tó rẹ̀ pẹ́ náà nìyẹn. Bí mo wà yìí, mi ò tiẹ̀ lè ro anything. Bóyá èmi àti a máa jọ wá nǹkan tá a lè fi owó yìí ṣe.
Mo mọ̀ pé o ní business idea dáadáa, mo mọ̀ pé o lè ro nǹkan kan, so kò ro ó jinlẹ̀ kí ló rò pé o lè fi ṣe.
Ó jẹ́ má pa ọ fún ẹ, kò sí nǹkan kan lórí mi bí mo wà yìí. But gẹ́gẹ́ bí nǹkan tí mo lọ study ní school, ó yẹ kí n lè come up with one or two things lórí mi ṣá. Màá try láti come up, but ìwọ náà ṣe lè fún mi ní àwọn idea kan ṣá.
Tó má yẹ kí n tẹ́ bí mi ṣe wà yìí, mi tiẹ̀ tí lè ro wọn kan rárá, orí mi ò boot rárá. Mo sáré lọ rí project supervisor mi, bóyá kí n tó dé ṣáà, wọ́n máa tẹ̀ sí ro bóyá méjì mẹ́ta ní máa kò yé mi. Mo pàṣẹ máa come up pẹ̀lú nǹkan kan.
Kò sí wàhálà, no problem. Yeah. May your soul rest in perfect peace. I miss you, màámi. Màámi ló máa ń sọ pé kéèyàn ṣe bí ó ti mọ. Ṣe bí ó ti mọ.
Ẹlẹ́wà ṣàpọ̀n.
Yes.
Ṣe bí o ti mọ, ẹlẹ́wà ṣàpọ̀n. Ẹ mo máa ń gbọ́ tí àwọn àgbàlagbà máa ń sọ kinní yẹn pé kéèyàn ṣe bí ó ti mọ, ẹlẹ́wà ṣàpọ̀n.
Nǹkan tèmi understand ẹ̀ sí ni wípé kéèyàn má kọjá àyè ẹ̀, kó ṣe níwọ̀nba tí agbára ẹ̀ ká, ohun tí ọwọ́ èèyàn tó, kó má fi gàngàn fà á. Eléyìí kò tí ì yé mi o.
Ibi tèmi gangan lọ nìyẹn. Màámi, wọ́n máa ń tẹ̀wà, wọ́n dẹ̀ mọ̀ ọ́n ṣe. Èmi gan fúnra mi, mo good nínú ẹ̀. So kíni tá a bá package ẹ̀, tá a bá ṣe in a way jẹ́ pé ó máa wà really nice, jẹ́ pé it will be spicy, kò sí ni àwọn èèyàn máa fẹ́ rà.
Ó dẹ̀ mọ̀ wípé èmi ní idea catering.
You see, ìwọ ní idea catering, èmi mọ̀ ẹ̀wà ń ṣe. Tá a bá kó méjèèjì pọ̀, everything máa lọ sínú ara wọn.
Yeah, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ká ṣe bí a ti mọ. Làákàyè ò ní jọba.
Àmín o.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé á máa yọrí sí rere. Ọlọ́run á fà ẹ́ lọ́wọ́ sókè. O ò ní rógun ìṣẹ́, o ò ní rógun wàhálà lágbára Ọlọ́run.
Àmín, àtiwọ́ náà.
Àmín. So, báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí?
Mo ti gbẹ́wà mi dé, adùn yìí máa pọ̀. Mo ti gbẹ́wà mi dé, ẹ bá mi bò ó wìtìwìtì o. Adùnmádẹ́kẹ́ o, wà jẹ́ wá tún ra lọlé. Adùnmádẹ́kẹ́ o, wà jẹ́ wá tún di lọlé o. Ìkóríta ìgbàládùn la mú lé sí. When everybody coming around, it doesn't mean nothing. Aláta ló ní tòun ọ̀tọ̀. This is the way I'm gonna do it. Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ẹgbẹ́kẹ́gbẹ́ máa wà. Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn o? Ọ̀pọ̀ aláǹgbára kùndélẹ̀. Ta ló mọ èyí tí ń rú? Nínú ìbáṣe ṣí ń bá ní pupa àti mi, ojú pa mí má ṣe pọ̀rẹ́ mi lórí tèmi. Àṣẹ ni agbójú òkùnlé ò máa jẹ́ ní agbá kòkòrò tó ń jẹ́gbà wà ń dìda. Ọ̀rẹ́ mi, dákun má ṣe gbẹ̀rí ẹnìkan jẹ́. Ẹni orí lánàá ènìyàn ọ̀tọ̀ ní lónìí. Bọ́wọ́ ikú bá ti mọ ní fi ń bọ́jú. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé take away lẹ fẹ́ àbí ẹ fẹ́ jẹ níbí? So báwo ni kí n ṣe tà á? Okay, sir. 50, 100, 100 naira ni, sir.
Ẹ bá tẹ wáyé dáadáa o.
Búrẹ́dì méjì lẹ mú o, ẹ̀wà 50 naira lẹ rà.
Ebi òun náà lè kọ sára yẹn pé ṣe bí o ti mọ̀ kọ́tàgbọ́n mi kà ní mo rà.
Tó náà ni nǹkan tó bá ń bá ká nìyẹn. Mi ò wá ní láìlọ́ọ̀nù, láìlọ́ọ̀nù mi ti tán.
Ẹ fún mi ní síbi, ẹ fún mi ní síbi. Ẹ bá.
Káàbọ̀. Ah, what's up there? Yeah. Ẹ ṣé gan. Má worry, ó ṣe tó wá. Fine, adúpẹ́. Wo, fine, fine, fine. Búrẹ́dì tí mo ṣẹ̀ṣẹ̀ gbà láàárọ̀ ìrìlẹ̀, ó pọ̀ jù báyìí lọ, mo ti tà. Ẹ̀wà gan wá pọ̀ mọ́, Ọlọ́run tẹ̀ ló bá mi ṣètò ètè dé, so mo ní láti lọ get ẹ̀wà. A máa jọ ṣẹ̀wà yẹn ni o.
Kò sí wàhálà, kí lè kò
Bá dẹ̀ ti bá mi bọ́ kinní. Mo bá ń tajà kí n tó dé o.
Ẹ́ mo mọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò mọ̀ bóyá ń ta o.
Kò sí wàhálà, mi ò ní pẹ́.
Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn o? Ọ̀pọ̀ aláǹgbára kùndélẹ̀. Ta ló mọ èyí tí ń rú? Nínú ìbáṣe ṣí ń bá ní pupa àti mi, ojú pa mí má ṣe pọ̀rẹ́ mi lórí tèmi. Àṣẹ ni agbójú òkùnlé ò máa jẹ́ ní agbá kòkòrò tó ń jẹ́ gbà.
Hello.
Hello, baby. Mo ti ń try number ẹ látàárọ̀, not reachable.
Wo, má bínú ni, mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ gọ́sẹ̀ mi.
Báwo lọjà?
Wo, adúpẹ́ o. Babe, guess what?
You know I'm not good at guessing now. Mo kẹ́ mo good. Kí ni yẹn sọ fún mi?
Ìwọ kò guess now.
You know I'm not good at it. Sọ fún mi now.
Okay. Wo. Gain tí mo make in first day was 6,000 naira. And Èní dẹ̀ ju tàná lọ. Ha.
Are you serious? Oh, I'm so happy to hear this. Lágbára Ọlọ́run, iwájú iwájú ló máa máa lọ.
Àmín o.
Lágbára Ọlọ́run, ò ní rẹ̀yìn mọ́ o.
Àmín.
Wẹ̀yìn ẹ wò, kí lórí? Ajé ló ń tẹ̀lé ẹ lẹ́yìn. Ajé á máa fi ilé ẹ̀ ṣe ibùgbé.
Ṣé a máa ń dẹ́rù pa mí?
I want to attend to something. I'll be right back. Màá pè é padà ṣùgbọ́n.
Kò sí wàhálà, babe, kò sí wàhálà. Ó dàbọ̀.
I love you.
Yeah, I love you too.
Ìyá tó jọmọ fógún ọdún.
Wow.
Òṣì tó tọmọ fọ́gbọ̀n oṣù o. Bí ò pa ọmọ á padà lẹ́yìn ọmọ ni. Ayé mi àgbàtúnṣe o.
Alpha. Hey, no. No time, no time, no time, eh? No, no, make una dey come now. Time no dey again. Eh, pa, no, ṣakiri, ẹ pa mẹ́. Ẹ pa, just let's move. We move now.
Wọ́n dé, wọ́n dé, wọ́n ti dé o. Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé. Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé. Ojú ẹkùn pọ́n, máa yẹ ìdílé. Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé. See the boys for the area, we them boys. We don land for the area, we them boys. See the boys in the area, oh, we them boys. We don land for your area, we them boys. Àjíǹtìjì dúdú dúdú.
Ah, òtútù ni.
Ẹ má bínú mà, kò sómi tó tutù, but mo lè bá yín get tó tutù. Bó dẹ̀ jẹ́ drink náà lẹ fẹ́, kò sí wàhálà.
Ẹ má worry, ẹ má worry, màá ti bá yín fìfẹ́ mu.
Ẹ ṣé mà.
But uncle, ṣé kí n má tàn yín? Ah, ẹ mọ oúnjẹ sè. Ọkùnrin kùnrin bíi tiyín. Èmi gan tí mo jóbìnrin mi ò lè ṣe kórìṣ tó yìí. Ah, ẹ ń try o. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Ṣé ti rí ẹni tí ò bá kí ń jẹ ẹ̀wà rárá, tí ò like ẹ̀, tó bá fi ẹnu kan ẹ̀wà yín, ó máa wish láti máa jẹ̀wà lójoojúmọ́. Ọlọ́run. Kò sí problem.
Ṣé ṣá wà okay?
Yeah, I'm fine. Mo ti yó, mo ti wà okay for today. Ẹ gbà.
Okay, ẹ jẹ́ n bá yín wá change.
Ah, rárá, ẹ má worry o, ẹ fi change lẹ̀. A ní ẹ ti worth, ẹ ti worth ju gbogbo eléyìí lọ.
Ẹ fún mi 500.
Ẹ wo, ẹ má worry jàre.
Ẹ ṣé gan ma o.
Alright, kẹ́ take care. Tó dàbọ̀.
Ẹ jẹ́ tún máa rí yín mà o.
Girigiri yare, girigiri yare, yara yare, girigiri yare, girigiri yare, yara yare, girigiri yare, girigiri yare,
Can I freaking call you back? Guys, kí ló ṣẹlẹ̀? Eh? What's freaking happening? Wọ́n ní táwọn fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀. There are usually rules and regulations. Rules and regulations to guide the structure of that company or business. We have ours. We freaking have ours. Kí ló dé? Why would you have to go against the rules and regulation of our business?
Rascal, kí ló ṣe ẹ́?
Alaye, ṣe ti land ṣe mo lè sọ̀rọ̀?
Go ahead.
No too dey blame me now. I no be pikin, I know wetin I dey do. If I no act smart, kí n jẹ́ bàbá yẹn mọ̀ pé ó wà nílẹ̀. The man too threaten us now, wetin? Kí ló ṣẹlẹ̀? He dey threaten us like say bóyá we be small pikin. So mo dey jẹ́ kó mọ̀. I no kill am now. I know the rule say we no dey kill. I no kill am, just mo kàn bá ṣeré, mo jẹ́ kó mọ̀ ni now. I no dey blame me, I no like am.
Rascal, Rascal, calm down. Calm down, nigga. Boss, they say make I yarn. Wetin me I go talk be say, Rascal kàn fi ṣe òwe Yorùbá tó sọ wípé tá a bá pẹ́ ní orí mú, eṣinkéṣin máa ń báyàn níbẹ̀.
Exactly.
So, ó kàn ṣe nǹkan tó ní láti ṣe at that moment. Bàbá, I wan make you consider.
I said I hate spilling of blood.
Okay, I'm sorry for going against the rules. And èmi náà dẹ̀ kí n ṣe mi lè jẹ́ kí èṣù lómi náà. Òun ni mo ṣe yín láyà bíbí akin yín ní ibi tó ti máa kú, mo ṣe yín lápá. But nǹkan jẹ́ fẹ́ jẹ́ kó mọ̀ ní, I'm sorry. What's funny?
Sorry. Ẹni lórí òní fìlà mẹ́rin.
Baby.
Yeah.
Ṣé mo kàn ti ṣe posting mi?
Wow. Today is right.
East báwo? I've been posted to Lagos.
Wow. That's nice.
Ọ̀rẹ́ mi kan Suzanne, ẹ̀gbọ́n ẹ̀, òun ló lo influence wọn láti work ẹ̀sẹ̀ kò fún mi. If not, wo ilẹ̀ Hausa ló máa ti bá mi.
So ìgbà wo ló o máa máa lọ báyìí?
In 2 weeks' time.
2 weeks. Mo máa miss you o.
Èmi gan tiẹ̀ ti ń miss you already. Ṣá máa miss you. Ó dáì pé a fẹ́ ra nǹkan.
Ẹ káàsán. Yes, ma.
Fẹ́rẹ̀ wà ní.
Okay, ma.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe tà fún mi jọ yẹn kẹ́ ṣe bá mi ta o. Ẹ̀wà yín dùn gan-an. Ah.
Kò sí wàhálà ma. Mi ò change ọwọ́ mi, èmi náà mọ̀ yín ṣe.
Ọwọ́ yín dà nìyẹn o.
Thanks for your compliment, ma. Ṣé wo rẹ̀ lẹ fẹ́ ni àbí alásèpọ̀?
A ní ìtẹ̀ta fún mi lọ́jọ́ yẹn.
Oh, alásèpọ̀ ni. Kò sí wàhálà ma.
Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn o? Ọ̀pọ̀ aláǹgbára kùndélẹ̀. Ta ló mọ èyí tí
Wọlé. Bọ́ báyìí.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe gàràgàrà? Òun ṣe gàràgàrà. A ti mọ̀ pé ó gbé dání, ó gbé wálé ni. Ó yẹ a dẹ̀ ti gba nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́, àbí báwo? Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni àwa máa ti pa ìdànù.
Àbí ẹ̀tọ́ tàwa làwa ti gbà lọ́wọ́ ẹ̀.
Ó dẹ̀ tún ṣì ń wò bíi pé ó fẹ́ kí n fọ́ ẹ lórí. Ó yá, bọ́ gbogbo kíní tọwọ́ ẹ̀ka tún kó mọ́ ìta àti gbà. Dáhùn! Tó o bá dákẹ́ bẹ́ẹ̀, máa fìbọn fọ́ ẹ lórí. Dáhùn dáhùn. Pẹ̀lú náà ti ń wọ diamond. Àbúrò rí nǹkan. Ó yá, bọ̀ tọwọ́ ẹ náà. Ẹ̀ ṣé ọmọ dáadáa, ó tiẹ̀ ní ó ní olóògùn arìn àwọn jẹ́ àfààní move move. Bọ̀ má máa yájú fáwọn tó lè.
Ẹ fa. Ẹ kúṣẹ́ o.
A ní kú ikú ọjọ́ àìpé. Mo fẹ́ kí n pé ẹ kú iṣẹ́ takuntakun torí pé apá àbíkẹ́ dúró fún aráàlú láti máa dáàbò bò lápá tí àwa náà dúró sí. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ wípé ìjọba fi òǹtẹ̀ tẹ̀ tiwa, wọn fi òǹtẹ̀ tẹ̀ tí àwọn aráàlú ló fi òǹtẹ̀ tẹ̀ tí. Inú mi dùn ní pé ẹ ṣiṣẹ́ takuntakun báyìí. Ìdí rèé táwa náà fi pinnu pé ó yẹ káwa náà jáde ká gbárùkù tì Tí ojú yóò bá tó nǹkan, káwa náà kí a
Ẹ ṣe gan-an. Ṣé torí ẹni lè fi sọ pé ẹ wá gba bíbá ìkọjá mi?
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ díẹ̀ ni. Torí kété tẹ́ yọ lọ́ọ̀kan, mo pé ọwọ́ bá àwọn ọmọ burúkú yìí. Àwọn tí mo rò pọ́n ń bọ̀ láti klọ́ọ̀bù, àwọn ọmọ ọpẹ́ tí wọ́n máa ń jójó palliative jó. Mo rò pé ẹ kiri kéńgbé mọ́jú ni. Àmọ́ nígbà tẹ́ ti ṣàlàyé ara yín tí mo sì ti fojú rásọ ọlọ́pàá lọ́rùn mi, mo fọ́. Àmì èyí tí wàá ń kan mí lóminú ibẹ̀ ni pé kò tí ì ju ẹ̀yìn bóyá bíi 20 ìṣẹ́jú lọ tí mo bá DPO sọ̀rọ̀. Wọ́n kí wa, wọ́n ṣe wá pẹ̀lẹ́. Wọ́n sọ fún wa pé bóyá ẹwà ń ta ẹ̀yin náà ń kí wa lẹ́yìn. Kí ló dé èyí ń rú mi lójú bákan bákan?
Ṣé ẹ ti gbọ́ nípa nǹkan tí wọ́n pè ní secret operation rí? Secret operation. Secret operation, nǹkan tó bá pè secret, nǹkan àṣírí ni. Ẹnìkan ò kí ń tú ìdí ẹ̀ síta. Ìdí rèé tí DPO náà ṣe lè sọ fún yín pé a fẹ́ jáde fún secret operation. Àmọ́ láti ẹnu mi sí yín, gẹ́gẹ́ bí pé mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ yín takuntakun, jẹ́ kí n sọ fún yín pé secret operation a máa jáde fún.
Ọkọ, ẹ má bínú torí mo ń wojú yín, ojú tí yín fẹ́ le o. Kí ló ṣẹlẹ̀ náà?
Àbí ẹ wo ọlọ́pàá, mébí ọlọ́pàá lẹ́yìn, àwa náà sì rí à ń sọ̀dẹ̀. Kò sí ní táwọn méjèèjì fi jọ ẹ̀tọ́ sípò náà ti ń sùn ta. Ẹ jẹ́ agbọ́ra wa, ojú yín lè pọ̀ sẹ́ ẹ mú mójò ni.
Ẹ nà.
Abẹ́ mo jẹ̀dí olúṣe sí.
Tán bá tiẹ̀ mú mójò gan, kò yẹ kójú wọn lè tó báyìí.
Wọ́n ṣe pé akàndédé ń dá yín dúró, àbáwọn ọmọ àdúgbò kan dédé ń dá yàn dúró.
Rárá o, àwọn èsì alátẹnujẹ o.
Wọ́n fi wá síbí báyìí for special reason ni. Ó ti yé yín sà, ẹ jọ̀ọ́, ẹ bá wa put call through sí DPO. Tó bá ti bá yín sọ̀rọ̀, kó bá wa náà sọ̀rọ̀, tá bá ti gbóhùn DPO.
Ọkàn wa bá balẹ̀.
A máa release yín àtó dá yín dúró náà.
Rascal, wọ́n sọ pé ká pe DPO. Wà ń bẹ̀ yẹn pé DPO wọ́n lè bá wọn sọ̀rọ̀.
Boys for the area. We don't land for the area. See the boys in the area, oh. We don't land for your area. Àjíǹtìjì dúdú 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 dúdú. Kúyọ̀kúyọ̀ ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró. Àjíǹtìjì.
Ìkòyí ẹ̀ṣọ́, Ìkòyí ẹ̀ṣọ́, akórókùn bí orí Ìkòyí òde, ọmọ tó kúkú bí ògùn ìgbà wọn kì í ògùn, ọmọ ògùn tó jẹ́ wẹ̀rẹ̀ òkèlè kọ́kọ́ láti tọrọ tó lọ́wọ́, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn tó tó má fi lọ́rùn ẹsẹ̀. Ẹ má pariwo lé lórí o, tí a ti pariwo lé lórí.
Mo ti pariwo lé lórí.
Olúgbódú àjàgbódú, olúgbódú gbòdòdó wọ́n dúró títí.
Bẹ́ẹ̀ lẹ́yìn tí a kò wọ́n jáwé ṣé kí ló jẹ́ kí ló ṣe é sí.
Àtúntẹ̀ yìí wá dúró tí wọ́n gbà tí wọ́n ti yọ̀bọ̀n.
Ọ̀ ṣé bá jọ wà bíbá ni?
Èmi ò sí pẹ̀lú yín, mo ti gbáfẹ́.
O gbáfẹ́.
Sẹ́yìn rí mi ni. Kí lẹ fi kún? Ṣé yẹlé olóògùn rárá ni?
Ó ń tọ́ àṣẹ bá jọ wà
bá kú ọmọ fọwọ́ kan lórí. Ó ti fọwọ́ kan lórí.
Mo ti fọwọ́ kan lórí.
Ọmọ yóò lè lajú mọ́ ìbọn.
Àjíǹtìjì dúdú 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 dúdú. Kúyọ̀kúyọ̀ ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró. Àjíǹtìjì dúdú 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 dúdú. Kúyọ̀kúyọ̀ ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró.
Àwọn guys yìí, wọn ò mú ní ṣeré-ṣeré rárá. I was shocked. Wọ́n tún mọ ọlọ́pàá. Wọ́n pe ọlọ́pàá. You know, as a matter of fact, I was thinking pé nítorí pé wọ́n ti rí wa tá wọ police uniform, wọ́n máa succumb. But hell no, they didn't. They had to come. Wow.
Àwa tá tún jẹ́ fake police nìyẹn.
You can imagine. Like, I was shocked because mo rò pé, ah, on a normal day, nígbà tó ti rí wa tá wà ní uniform yẹn, ó yẹ kó tiẹ̀ fi wálẹ̀ ká máa lọ. So they still get liver to dey query us. Ó mi pé tó bá jẹ́ pé original police wa lò tó bá máa question wa náà nìyẹn. That means those people really mean business.
Rascal. Rascal. Nírú situation yìí báyìí, ó yẹ kí ẹ ti mọ̀ pé òwe làwọn onígàzì yẹn ń pa fún wa. Ohun tó ń jẹ́ kó yé wa ni wípé kí àràbà wa lọ túnra mú torí pé odò ń gbé arèrè. Let's re-strategize, niggas.
You have a point there.
Yes.
Èmi feel pé kakọ̀ ring àlàyé.
Ẹni bá mọ̀nà ló ń tọ̀.
Baby, mo ti ń lọ lọ́la.
No problem.
Hey, báwo ni ọ̀rọ̀ cooperative tó sọ fún mi yẹn? Kí ni ó ń ṣẹlẹ̀ nípa ẹ̀ sí?
Cooperative yẹn, next week Sunday ni mo ń lọ.
Okay.
And I think every last Sunday of the month wọ́n máa ń ṣe meeting.
Okay. I wish you success in all you do.
Amen.
Ọlọ́run á túbọ̀ máa help ẹ.
Àmín.
Tí ẹ wá náà, ó ní textbook nìkan gan tí mò ń wà.
Ṣé bó ti mọ̀ ẹlẹ́wà ṣàpọ̀n o? Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀ o? Ṣé bó ti mọ̀ ẹlẹ́wà ṣàpọ̀n o? Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀?
Kí ló fẹ́ kú? Àní gbogbo ẹkún wájú ṣọ́ọ̀bù tèmi o.
Ọkú mi, ọkú mi, nígbà tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ, Jésù ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní yèé, ìwọ Jésù Olùgbàlà, ebi ń pa àwa. Jésù sì yálé oní búrẹ́dì, ó sì lè fún ọ búrẹ́dì jẹ. Ìgbà tí Mósè àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà lọ, àwọn ẹ̀rí yèé, ìwọ Mósè, ebi ń pa àwa. Mósè sì yálé Ọlọ́run, ó sì fún wọn ní mínà. Ọkú wàhálà, ebi pa mí. Àwọn ọmọ ọdún mi ṣe pé wò ó, ìwọ ebi pa wá. Ó sọ pé ó yẹ kí ìyáálé ló jẹ. Kòkò sówó lọ́wọ́ mi o. Èmi náà sì lè wúlò fún yín lọ́la, àwọn ọmọ gidi ní mi o. Màá yẹ jẹ́jẹ́ ní ládùúgbò.
Ó ti sọ̀rọ̀ tán, àbí kí n máa wò ó?
Ẹ̀rọ òkú ẹ bá wò ó.
Ó wá lọ́jọ́ tí òun ti gbẹgbẹgbẹgbẹ òun dá everywhere.
Èmi kọ́, ọwọ́ mi ni o, ẹ nà, ẹ wò, ẹ wò, ẹ wò, mo ti nà, mo ti nà dáadáa, mo ti nà.
Sí wàhálà, máa fún ẹ lóúnjẹ.
Ẹ ṣé.
Ìwọ ike bí pa ẹkú.
Ẹ yé. Ọkú mi, ẹ máa fún mi búrẹ́dì tàbí mò ní ní búrẹ́dì.
Búrẹ́dì kọ̀, ṣàwámà ni.
Okay. Ẹ ṣé ọkú mi.
Kò yẹ kí n fún ẹ síbi kan, ó yẹ kó fọwọ́ ara ẹ̀ kó fi máa jẹ́ ni.
Ọkú, ẹ ní fi kọ̀ọ̀kan sí mi, ẹ ní fẹ́ yà bẹ́rọ̀ sí.
Wá síwájú wá tàkù rẹ̀, ó dà kó tí ń sinmi. Tó bá ti jẹ́ tán kó fa bọ́ o, mi ò ní bẹ́ẹ̀ fa bọ́ o. Àwọn èlò kúkú wá rà.
Yéé!
Kí ló ṣe?
Ọkú, ẹ mọ ẹ̀wà dúdú bá ẹ mọ̀ ṣe. Ó lè kú pé kí ló tó ẹ lè ṣe nínú ẹ̀wà. Ẹ̀yìn èmi kàn ní kó tẹ̀sán jẹ yín ni wọ́n máa dùn. Ó yẹ yóò dùn rárá. Ọlọ́wọ́ ẹ̀kọ́ bá dùn mí jẹ gan.
Kòríta ìgbàládùn la mú lé sí. When everybody coming around, it doesn't mean nothing.
Ẹ mọ jẹ́ sí ẹ.
This is the way I'm gonna do it. Ẹlẹ́wà ṣàpọ̀n.
Ṣé wọ́n rán sí mi ni? Ó dẹ̀ máa disturb èèyàn bí báyìí. Tó bá tún ti bí ẹ̀dà wọ́ jẹ́ kí n rẹ́sẹ̀ bí báyìí, o máa ń nǹkan tí máa ṣe fún ẹ, máa fọlọ́pàá mú ẹ ni.
Ó ga o, ìbànújẹ́ ńlá ńlá ló jẹ́ fún mi o. Ikú Yẹlé yìí ó bà mí nínú jẹ́ débi pé ah, ṣùgbọ́n akọ́kí ògbó yẹn ṣojú. Ṣé ti wá rí? Ṣé ti rí báyìí? Ẹ̀ẹ̀mélòó lẹ fẹ́ ń sọ fún yín pé àtogun àtogun ní ńlá ni lóògùn lójú ogun. Èèyàn tí bá ń lọ sójú ogun, ó gbọ́dọ̀ múra dání ní ẹ̀wọ̀n kún Yẹlé. Ẹ̀wọ̀n bá ṣe fi kún Yẹlé dá lọ́rọ̀.
Ọgbẹ́ ọkàn ní kú yẹlé jẹ́ fún mi. Èmi kò yẹ ẹ̀sọ́ afọ́rọ́gúnjẹ́ oní kò yẹ ọ̀bẹ ọmọjọ́ gbogbo bí ogun ìgbà gbogbo kìkì ogun. Nígbà àwọn kọ́kọ́ wọlé, wọ́n yìnbọn tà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 . Ìfẹ́ ló sọ̀rọ̀ mo dàyàdé wọn ni wọ́n kọ́kọ́ sá. Ìwọ̀nba péréte tó lọ́kàn nù wọ́n tó sọ pé à Ifásakí lẹ́gẹ́lẹ́gẹ́ ìkẹ́. Wọ́n tó yíjú wọn padà sí wọn ní kí ló ṣe yín? Kí ni ṣe yín ẹ fẹ́ kú sá? Wọ́n tó yìnbọn tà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 .
Fásakin.
Kí ni? Ṣé kú ikú yẹlé ọ̀bà ọ̀nùjẹ́ tó ni? Àti gbogbo gàlégàlé yẹlé àṣeyẹlé olóògùn. Tí bàbá mọ̀ pé kò lóògùn ni ìní fún lọ́pọ̀tínítì ìbí ọdẹ. Kọ́mọ ti sọ̀rọ̀ díẹ̀ yóò ti ṣàyà ìfàkà. Kí wọ́n ti sọ small word big bragging. Ọ̀tọ̀ nothing no voodoo. Yẹlé bá mi nù jẹ́. Ká ní mo mọ̀ pé yẹlé olóògùn rárá. Ṣé ìjòyè tó jẹ́? Ṣé bí ká mọ ọmọ bàbá alágbàfọ̀ rẹ̀? Ìwọ̀nba owó tí ń pa ògùn níbi ṣẹ́rí kágùntàn rẹ̀ pa sọ̀rọ̀ sídà. Ẹ wojú ẹ̀ ṣe dúdú páàgùn ní rìn lójú ẹ̀ o. Ó ti ṣoògùn tí ẹ ti fẹ́ ta. Àwí! Yẹlé àwí! Yẹlé o! Yẹlé o! Yẹlé o!
Ó ti tó, ó ti tó.
Àwọn èèyàn máa sọ̀rọ̀.
Tó dùn.
Yé! Yé! Èmi ọmọ gbọ́ yìí, ọmọ gbọ́ yìí, ọmọ gbọ́ yìí, tó sọ fẹ́ sí lọ́rùn ẹsẹ̀. Kò jẹ́ kásẹ̀ ní kò ilé jẹ́ kó jẹ́ kásẹ̀ ní kò ilé yẹ náà. Kò jẹ́ kásẹ̀ ní kò ilé jẹ́ kábàkábà lọ sójú ogun. Ẹni tó bá ti mọ̀ pé ntọ́hún jẹ́ òkánú kó tójú bọ̀ ní àláwọ̀. Torí àgbọ̀dọ̀ rí kú ọ̀dọ́ mọ́ o. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Òun wò mí, nígbà mo ti sọ rí pé ọ̀nà ọkọ̀ gan padà abẹ́lẹ̀ ń tẹ́ ọ̀rọ̀ ẹnu. A gbọ́dọ̀ rí kú ọ̀dọ́ mọ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ jẹun tẹ́lẹ̀ ẹkùn.
Ẹ̀yin èèyàn mi, a kú afẹ́fẹ́ ra pẹ̀lú tó rere tó lọ. Àní irú ẹ̀ mọ́ láàrin wa o. Irú ìbànújẹ́ báyìí kò ní ṣẹlẹ̀ mọ́ láàrin wa o.
Wọ́n àbí wọn rẹ, wọ́n àbí wọn rẹ èmi, wọ́n àbí wọn rẹ Ifásakí, wọ́n àbí wọn rẹ. Wọ́n àbí wọn rẹ, wọ́n àbí wọn rẹ.
Jókòó, ó ti tó.
Tí wọ́n ti mọ̀ pé ẹ̀ lóògùn.
Ikú yẹlé dùn gbogbo wa.
Àwọn community ọ̀sọ́, àwọn community ọ̀sọ́ mi lẹ́nu. Ẹni tí a bá ti lóògùn.
Jókòó, jókòó, jókòó. Gbogbo wa ló dùn. Gbogbo wa ló dùn. Àní irú ẹ̀ mọ́. Àní irú ẹ̀ mọ́. Ẹ wo, tó bá di ọ̀la, a nípàdé pẹ̀lú DPO. Kò Fáṣákí. Ó ti tó.
Káni mo mọ̀ pé yẹlé olóògùn yóò ti jòògùn, yóò ti mú oògùn.
Ó ti tó.
Màá ti fún olóògùn, yóò ti jòògùn mọ́ oògùn.
Ẹ wo, a máa yan àwọn kọ̀ọ̀kan lára wa àti Fáṣákí, a máa lọ rí DPO lọ́la. Lẹ́yìn ìpàdé yẹn, àbábọ̀ wa, á wà sọ fún.
Ẹ wo, èmi tiẹ̀ ní àbá kan, mo fẹ́ sọ bí ìmọ̀ràn ni o. Sísè tó yẹ pé Fásakin lóògùn, kí ló dé tí gbogbo wa lọ bá Fásakin kó sọ wa ní gbẹ́rẹ́ kọ̀ọ̀kan lórí kí mọ́mọ́ lè bà wá, àbí kí lẹ rò?
Ẹ̀yin lẹ gbọ́ ìlú ẹ̀. Èmi ṣetán, mo ti ṣetán, mo ṣetán. Ọ̀dọ́ kankan ò tún kú mọ́, mo ṣetán, ẹ fọkàn ara yín balẹ̀.
Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn o? Àpò aláǹgbára kùndélẹ̀, ta ló mọ ìtí rúrú?
Yeah, eléyìí wà okay mi báyìí.
Yeah, perfect.
Baby, wallpaper is fine. So, oh, ní lè fi anything sí bíbá. But I think there's a space here. Ṣorí àárín àti àárín ọkọ̀ máa hang picture sí bíbá. Máa hang picture sí bíbá. Then center yìí náà níbi TV, a kàn lè ṣe ó máa ń kékeré yẹn bíi table frame yẹn, a kàn máa gbé sáàárín.
Oh, okay. But But then o kàn sọ everything, sọ everything. Kíbo ni ká gbé picture tiẹ̀ sí?
Huh? Picture mi nínú ilé ẹ̀?
Picture ẹ̀, yes.
Káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù, àwọn abẹ́lẹ́jà yẹn kọ́ wọlé, kọ́ rí picture mi kankan sálọ.
Wúrà ọ̀la. Ṣùgbọ́n ní o trust mi ni.
Wo, mo trust ẹ. Jẹ́ ká fi yẹn lẹ̀ for now.
Oh, then.
Baby, this is a good step. Everything tó bá dáwọ́ ló máa máa yọrí sí rere.
Àmín.
Láti sìn lọ, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mọ ọmọ ẹni tó ń ṣe náà. Dẹ̀ mọ̀ pé kò sí bàbá, kò sí ìyá. Táṣe wá ń ṣe lọ díẹ̀ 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 díẹ̀, tó bá dọjọ́ kan máa ṣe, ó máa dùn dídì. So kó ra ṣe kí ni, kó focus bó ṣe máa focus láti ilẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba ó máa bá mi túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
I'm so happy, ọkọ mi. Ọlọ́run á túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín. Thank you very much. What? Oh, mo bá mi lọ kitchen lọ get oúnjẹ.
Huh?
Yes.
Oúnjẹ?
Oúnjẹ.
Ṣé ọmọ mi ṣeré ni? Ṣé àwọn ẹ̀wà tútù tó kó sínú kitchen bẹ́ẹ̀? Ó ní mo fẹ́ bá ẹ sè ni. Because ó sọ fún mi bó ti rí oúnjẹ tẹ́lẹ̀ àbọ̀ nígbà tó rà tí mi ò sí níbẹ̀.
No, no. Ṣé nǹkan tá à ń tànà là ń jẹ ni? Ṣé ẹ̀wà náà kì í ṣe oúnjẹ ni?
Ẹ mọ̀ mọ́ oúnjẹ ni. Ẹ wọlé mọ́ bóyá máa ń sin nǹkan bí a kò wọlé kó wà lọ sí sí because èmi ìwọ bí mi ṣe fẹ́ yí ọwọ́ ẹ̀ o. Wọlé mọ́ bóyá ń sè táwọn èèyàn fi ń jẹ tó ń dùn o.
Ṣé wàá lọ sí gbé a máa jọ lọ sí náà?
Ibi wọ́n ló fẹ́ sí ẹ̀ka jọ lọ. Bóyá jẹ́ kí n lọ fẹ́.
Kọ́lọ́ máa gbà wá lọ́wọ́ Olúwa yìí. Ẹ̀gbọ́n mi lọ́rọ̀ bù níjẹta oníjẹta ìtọ́ yìnbọn fún wọn lẹ́sẹ̀. Ọmọ ọlọ́mọ yẹlé ló tún padà lọ. Ṣé àwa ní security mọ́ nínú ìlú wa yìí?
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ wo, ẹ ṣé jàre.
Àfi kọ́lọ̀ máa ṣàánú wa ní gbogbo ilé ni o.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé inú eléyìí tá a kó sí yìí lẹ́nìkan máa sọ fún èmi pé ẹ pàgùn dààmú èmi o, kí n máa lọ bá wọn ṣọ́ta? Èmi tó jẹ́ pé ọmọ babalágbàfọ̀ ni mí láì ṣọmọ babaláwo, kí n máa lọ ṣọ́ta? Mo sọ́rí.
Ẹ wò ó, èmi ò lè advise yín kẹ́ tẹ̀lé wọn bọ́ta o. Ṣé mo kọ́ àwọn guys yìí, wọ́n burú gan. Èèyàn tó bá máa bọ́ta, ó máa ní nǹkan tó gbójúlé o. Ah.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bíi ti Fáṣákì tó lóògùn.
Fáṣákì yẹn gangan ni, torí ọmọ fani, torí ó máa sọ pé òun níṣẹ́, á dẹ̀ fún wa ṣẹ́ ká lọ bá, but èmi o, mi ò ní tẹ̀lé yín o.
Ẹ wò, ẹ wò, ṣe rí, kọ́ ló ń ṣàmà ṣàánú wa, kọ́ ló máa ṣọ́ wa. Torí ẹ̀rù ń bà èmi o. Torí àwọn guys yìí, wọ́n burú gan ni o. Ṣe bóun rí, ṣe bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi ò bá wọn jáde, ṣe bóun ló kàgbà kò tiẹ̀ rí. Èmi ò gbàdúrà kéèyàn kankan máa kú nu wa o. Bọ́dẹ lẹ́wà, tó bá sì dìrọ̀lẹ́, kẹ́ wá yọjú sí wa ní.
All right there. Àfọ̀.
Absalam wa.
Sá kan sọ.
Josiah bá mi ra kóòkì wa ń bẹ̀yẹn. Wọ́n rán iṣẹ́, ṣé mi ò lè rán iṣẹ́ ni? Mo ti understand. Tó bá ti rà á dé, màá fún ẹ lẹ́wà.
Okay, ṣe sọ.
Ẹ wọ́n tó máa ń láì.
Ta ló mọ èèyàn nínú èèyàn o?
Sanwó fẹ́mi.
Bàbá ẹ tí wọ́n máa ń ṣe èrò pọ̀.
Nínú ìbáṣe ṣí ń bá ní pupa àti mi ojú pa mí má ṣe kọ̀rẹ́ mi lórí tèmi. Àṣẹ ni agbójú òkúlé ò máa jẹ́ ní agbá kòkòrò tó ń jẹ́gbà wà ní ìdá.
Hey guys, who is this Fashakin or whatever his name is? Rascal.
Alaye, I no sabi who the guy be. Mo kàn ń gbọ́ Fashakin left and right. I no come like me understand. Ta ló lè jẹ́? Ta ló bí? Ta ló bí ìyá ẹ̀?
Capless.
Bàbá, ẹni lórí òní fìlà, èmi náà mọ bọ̀bọ̀ yìí rí.
Sparrow. Box.
Fashakin or no Fashakin, as far as we are concerned, nǹkan tó bá gbà la máa fún.
Definitely.
If that's the case, we're bringing him down 48 hours.
Okay.
What's up there? No, fine. Loan tí mo apply for the last week, wọ́n ti approve ẹ̀.
Are you serious?
For real, babe.
Oh, I'm so happy.
So, nǹkan tó máa ń láti ṣe fún mi lélẹ̀ o. Next month, mo fẹ́ lọ gba owó yẹn. O dẹ̀ ní láti wà around. Torí Ó máa tẹ̀lé mi, mo fẹ́ lọ ra mọ́tò kékeré kan.
Mọ́tò bíi ti báwo? Ṣọ́rọ̀ mọ́tò ló kún ẹ̀kan sí mi. Ṣebí o sọ fún mi kò sì fẹ́ kàwé sí i? Pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Rántí o, kò sí ìyá, kò sí bàbá o. Ọmọ tí yóò bá níyà kì í dégbò ẹ̀yìn o. Tíṣu ẹni bá ta, èèyàn máa ń dọwọ́ bò jẹ ni.
Dẹ̀rí yẹn sọ náà. Thank you very much, baby.
You're welcome. So, shower okay?
I'm fine.
About everything.
Fine.
All right. Ah.
Keke nu keke nana zi.
Fásakì.
Keke keke nu keke o. Ọjọ́ kan gbogbo ẹ̀ á dópin o, tí gbangba yóò dẹ́kun, kedere yóò bẹ́ẹ̀ wò. Kò sáàṣegbé lábẹ́ ọ̀run, àṣepamọ́ ló wà o. Nánánú kékékékékéké nànà yìí o. Àṣegbé lábẹ́ ọ̀run, àṣepamọ́ ló wà o. Nánánú kékékékékéké nànà yìí o. Àti àní kékékékékéké no. Kò sí nǹkan tó lọ títí. Bó pẹ́ bóyá ohun tó fi pamọ́ ó ń bọ̀ kedere, ó bọ̀ gbangba. Nanu kékékékékéké ndo ọ̀hún àyí. Ènìyànú kékékékékéké ndo. Nanu kékékékéké mà yí o. Ìdarí àánú kékékékéké wo. Keke nu keke nana zi. Keke keke nu keke o. Ọjọ́ kan gbogbo ẹ̀ á dópin o, tí gbangba yóò dẹ́kun, Kedere yóò bẹ́ẹ̀ wò.
Well done, guys.
Thanks, boss. Now tá ti pàkọ́nu wọn, I'm sure pé àwọn tó kù máa sá. Now the road is free. A máa ṣiṣẹ́ ajé wa tí anybody ẹ̀ ń disturb wa mọ́.
Yeah. Free to go.
Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn pọ́n. Máa yẹ ìdílé. Ojú ẹkùn pọ́n. Òní yàgà lé. See the boys for the area. We them boys. We don't land for the area. We them boys.
Ọ̀rọ̀ àdúgbò ti sú èmi o, ọ̀rọ̀ àdúgbò ti sú èmi o. In fact, mo ti kúrò ládùúgbò yìí o. Ah, tọkọ ń pààyàn bí ẹran báyìí. Ẹ wọ́n ṣàkíkan tó lóògùn gan bí àrọ̀ nìkan wọ́n ti pa. Kí ni assurance àwa gan tó yẹ pé àjọmọlẹ́yìn ẹ̀ tó pọ̀ nípa wa gan? Kí ni assurance gan ẹ? Ah, ẹ nà ó.
So tí n bá tún gbọ́ pé Fásakin lẹ́nu ẹ̀, màá mú búrẹ́dì, màá là mọ́ lórí ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ta ló sọ fún mi pé Fásakin leader yìí? Fásakin ológun.
Ah, irọ́ ni.
Ah, Fásakin ò ní kankan, àwọn kan máa dànù lásán ni. Fẹ́ gbọ́, ọjọ́ tí wọ́n pa Yẹlé, mo wà ń bẹ̀. Mo dúró báyìí. Fásakin yìí báyìí, pa báyìí, Fásakin yàdànù ni ó jápa.
Irọ́ ni o.
Kàlá kan ló jẹ. Náà sì báyìí, tó bá pè é Fásakin, kò ní ipò ológun. Ṣé kí n sọ, èmi gángan lógun. Kò yẹ ológun ìgbéraga.
Ẹgbẹ̀jì.
Ológun kò lẹ́gbẹ̀jì o. Tí ẹ dandan kéèyàn jọ ọmọ ní fún ọmọ onífá kó tó máa jẹ́ pé òun lógun ni. Dandan kọ́ Bọ́lájí, tó bá gbọ́ bíjẹ Bọ́lájí, mi sọ ọmọ onífá o, ṣùgbọ́n ògùn bẹ.
Ẹgbẹ̀jì ológun.
Ní òfin sẹ́gbẹ̀jì o, ọmọ àrọ̀ ni mí.
Ẹ jẹ́ rọra, ògiri mà létí, ẹni bá ló mọ̀ gbogbo ilé tẹ̀ ń sọ yìí, àmọ́ ẹni tó lè padà kan.
Àwọn wo ni? Kò sí nǹkan tó fẹ́ kí mi láyé mi. Mo lóògùn gbogbo ọwọ́ wà lájọ tí wọ́n ti ń pariwo pé wọ́n ń gbé yẹn, wọ́n pa Fásakin, wọ́n pa yẹn, ṣé wọ́n dọ́dọ̀ mi rí? Mo ò lè dọ́dọ̀ mi. Ògùn wà, ọwọ́ ń bẹ lára mi.
Ẹgbẹ̀jì.
Kí ni ẹgbẹ̀jì? Àjọ máa rọ ni mí ní ẹgbẹ̀jì.
Àjí ti jìn dúdú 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 dúdú. Gúnyángúnyán ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró.
Thank you so much, my love. I will always respect you and respect your words.
You're welcome. And now that you have the money, can the next step to take?
You think about it. I no see nǹkan.
Why always me? Anyways, I have an idea.
Okay.
But mi ò ní fẹ́ kó máa rò wípé mo instruct ẹ.
No. You are me. Instruct me if you want. Oya, mama inspiration kí ló tún gbé wá.
Ṣé o respect you?
No. Ah.
Mo bí àkọlọ wo.
Okay.
We don't land for your area. We them boys. Àjí ti jìn dúdú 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 dúdú.
Ẹ jọ̀ọ́ sá, kò tún kọ́kọ́ lè yí ẹ jọ̀ọ́.
Ẹni tó bá dẹ̀ parọ́ máa ṣe.
Ajalè sá.
Ó ti rí pé so wọ́n á fẹ́ kó sọ ọ́ sìn pé olè lèmi náà.
Olè lèmi náà.
Young man, owó cooperative tó lọ gbà ní báńkì tó gbé wálé, òun la fẹ́ wá gbà.
Yes sir. Bóyá ẹṣin léyà ni kò sóhun kankan lè yí o. Kódà owó tẹ dárúkọ yẹn gan sef, owó làágùn mi ni o, mo ṣiṣẹ́ fún ni, ẹjọ́ sá.
Àwọn bàbá ẹ̀ ló ṣì léyà.
Faceless. Make I shoot this babe, make these people know say we no come here come play.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò ní. Ẹ wo, mi ò parọ́ o. Owó wà sílẹ̀ náà.
Ah!
Owó wà sílẹ̀. Owó wà sílẹ̀ o. Ẹ bá gbà mí láyè nǹkan. Lọ gbé wá fún mi. Lọ gbé wá mi tó wà torí èmi gan-an ni mo gbé pamọ́ o.
Bàbá, ẹni lórí òní fìlà. Báńgẹ̀.
Yeah. Ajalè sá, ajalè sá.
Má bínú sá.
We don't land for your area. Àjíǹtìjì dúdú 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 dúdú. Gúnyángúnyán ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró. Àjíǹtìjì dúdú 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 dúdú. Gúnyángúnyán ayé kan ò máa
Ah! Wúrà! Wúrà pa mí! Wúrà owó cooperative ìjẹ́ kó gbówó cooperative lọ.
Àwọn ètò ìṣe sọ̀rọ̀ báyìí. Ẹ ṣé bówó náà gbé náà wọ́n ṣàpàyàn? Ṣé bó lẹ́mi máa ń fẹ́?
Yes, ìrètí ń bẹ, but mo trust lady yẹn and moreover mo trust wọn náà. Ṣé bó ló ti padà sí ti iṣẹ́ yìí? Look, mi ní fẹ́ kó ronú púpọ̀. Láìpẹ́ láì jìnnà náà aṣínà mi náà ṣe ètò ìdá.
Àmín o.
Ó má tiẹ̀ ròyìn rárá pé nǹkan kan ṣẹlẹ̀, bólúwá ti fẹ́ ni. Ọmọ yẹn wá ń kọ́ báyìí.
Mo bẹ́ẹ̀ mi ṣe bá a sọ̀rọ̀ lọ́jọ́ sí ló fi jẹ́ kó bínú lọ, ó ti padà lọ sílé wọn. Padà.
Ìwọ gan máa calm down now, kó máa ní sùúrù. Má bá sọ̀rọ̀ báyẹn. Bóyá pé jẹ́ kí mi bá sọ̀rọ̀.
Mo ti pè pè pè, kódà mo ti send text message sí, kò pè mí padà, kódà kò reply text message mi.
O tiẹ̀ mọ̀ nǹkan tó gbé mi wá sádùúgbò yìí ni. Àwọn robbers yẹn ni. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ àwọn kan pààyàn pàkúpà. Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ bíi tiwọn. Wọ́n fẹ́ sọ wá dá láì mọ̀ ṣe ni. Wọ́n fẹ́ kọ́lọ́pàá dàbẹ̀ nípa useless but à nígbà fún wọn. Wọ́n kọ́ pààyàn pàkúpà, wọ́n pààyàn bẹ́ẹ̀ tó ń pa ẹran. Nílùú tó lófin, tó lọ́ba, tó níjòyè. Náà kò lè work. But at the same time, ṣarajọ ṣùgbọ́n mama time to time mama yìí.
Ayé kan ò máa gbọ́dọ̀ sọdọ́ kórókóró.
Oya. Ilẹ̀. Ilẹ̀. Oya. Owó àjọ tó bẹ̀rẹ̀ sí báńkì gbà. Kí ló ṣe? Sọgbọ́n. Oya. Owó yẹn dà. Oya. Àwọn náà dà. Oya, oya. Movement, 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 movement.
Níbo lẹ ti ń bọ̀?
Àti inú àdúgbò mi báyìí náà la ti ń bọ̀.
Ṣé nǹkan kan wà ní mọ́tò yín tó raise alarm tó fa suspicion?
No, owó àjọ táwọn ará àdúgbò dá sí mi lọ́wọ́, òun náà mo fẹ́ gbé lọ sí báyìí.
Ẹ̀yin àtàwọn olè, ta ló mọ̀ pé ń gbowó lọ bank? Ta lè bá sọ̀rọ̀?
Mi ò tẹ́ mọ̀.
You know what? Ṣebí wọn ṣe kọ́kọ́ fún yín?
No, but wọ́n ti ṣe driver mi.
Mo ti ní káwọn boys gbé lọ sí hospital yẹn, ṣe problem.
Okay, sir.
Ah, níbo ni wọ́n gbà?
Ọ̀nà báyìí.
Okay, ẹ relax. Ẹ máa tẹ̀lé ọ lọ sọ́fíìsì wọn, ẹ máa put it into writing. And wọ́n should drive, are you right?
Okay, sir. Bẹ́ẹ̀ni, wọ́n ti ṣe driver mi.
No problem. Our boys may be going lọ hospital. It will be fine. It will be fine. Went through the flesh.
Yes, sir.
Please take picture of the entire scenario. Take pictures of it. It's fine. It's fine. It's fine.
Owó àwọn ẹlẹ́lẹ́ ni owó lówó.
No, madam, madam, ẹ relax. You're safe with us, We will apprehend them.
Yes, sir.
We will bring them to book. Please come with me. Come with me. It's fine.
See the boys for the area.
It's all right. Please calm down.
Olówó.
We don't land for the area.
Stay in the car. Take pictures of it. Yeah. From the back, from the back. Make sure you do it from the back.
See the boys in the area, oh. We them boys. We don't land for your area. We them boys. IGTG, do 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 do.
Oga, I think we need to use code 334.
Ó mi ti ẹ̀rọ nǹkan kan ni. Ó dàbí ẹni pé mo ti rojú bọ̀bọ̀ yẹn rí. But I'm trying to place where mo mọ̀ kẹ́ mo mọ̀. Oh, now I understand. Mo ti mọ bí tí mo ti mọ̀. Bóyá pé jẹ́ kí mi bá sọ̀rọ̀.
Mo ti pè pè pè, kódà mo ti send text message sí, kò pè mí padà, kódà kò reply text message mi.
Èmi ẹ̀ má sọ ẹ̀ tí máa ọmọ ẹ̀ máa get ẹ̀. Máa get ẹ̀.
Yes, mo ti rántí ibi tí mo ti mọ̀.
Níbo lẹ ti mọ̀?
Mo náà tó ń ṣe dà. I want to know everything. Their names, where they live, how you operate. Now begin to speak.
Máa sọ fún yín.
Are you mad? You mad? Wo má fẹ̀mí ara ẹ̀ ṣòfò. Mélòó mélòó rú ẹ̀ ẹ̀yin omi náà máa sọ yín sí o. And by the time I kill you, màá sì find out. Màá mọ̀ àwọn yòókù ẹ̀ and I'll bring them to book. I better go save ara ẹ̀ because only father enjoy amnesty. Now begin to speak. Where are your people?
Officer, èmi ò bẹ̀rù kú. Ṣẹ́yìn ọmọ pé tí kú ilé ò bá pa ni, tó dé ò lè pa ni.
Tí kú ilé ò bá pa ni, tó dé ò lè pa ni.
And that's the answer to your question.
Keke nu keke nana zi.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ à.
Bàbá ìsọ̀rọ̀ tó máa sọ̀tì ni.
Màá sọ̀rọ̀. Kò ṣẹjú ẹ̀mí náà. Mo lọ sí school. Mo kàn bá tí mo lè kà. Mo ṣe tán. Kí ni ìjọba rí fún mi? Kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Mo á tẹni tó ń tọrọ káàkiri street. Ẹ́ Ọlọ́run dẹ̀ bá mi ṣe lọ́jọ́ kan. Mo lọ lórí street, mo pàdé ọ̀rẹ́ mi.
Bobby, ojú tó rí ẹgbó. You've added anyways. But then, ó sọ pé ó fẹ́ máa ṣiṣẹ́ tí mò ń ṣe, right?
Bẹ́ẹ̀ni, Faceless, ó ti sú mi. I'm tired of starvation and hunger. I can't continue this anymore.
Kò ń ṣe nǹkan tó le rárá. Ó ṣe kúkú padà sí iṣẹ́ tó ń ṣe nígbà tí a wà ní university.
You mean spy?
Yes. I mean spy. Mi ò fẹ́ràn kí ẹ máa tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ṣoṣo ni mo fẹ́ràn jù láyé mi látilẹ̀ tí ìwọ náà dẹ̀ mọ̀ sí. Olè jíjà ni. Nígbà yẹn, mo máa ń jalè pẹ́pẹ́pẹ́. Àmọ́ báyìí, mo ti di ògbóǹtarìgì adigunjalè. Alọ kó lóhùn kígbe, àfipá tí kúkú gba ohun olóhun lọ́wọ́ olóhun. It's safe here, don't worry. Màá fún ẹ ní ọ́fà yìí láti lè ràn ẹ́ lọ́wọ́. I would like you to become our spy. Kí o lè máa jẹ́ kó yé wa gbogbo information tá a bá need ládùúgbò ẹ̀ àti láwọn àdúgbò ibòmíì, kí o máa bá wa gather information. Àbí o ò lè ṣe é? Ó ti yé mi. Má bẹ̀rù. O ò ní láti gbébọn bá a ṣe máa ń gbébọn. The only thing you need to do is to get accurate information about where and when to rob. Tí wọ́n bá ti lè get yẹn fáwa, èyí tó kù kékeré ni. So, are you game?
Kò sí wàhálà, màá ṣe. I'll do it because of the money.
I like that.
Gbogbo làálàá kòókòó ẹ̀dá ilé ayé, we all are doing it because of money. So, you have a good reason. Tó bá dọ̀run, tọ́lọ́run bá fẹ́ dájọ́ wa, tó bá ní kí nìdí tá a ṣe gbégbá adigunjalè, a máa sọ fọ́lọ́run, we did it because of money. Wàá realize pé you will not be the only one in that circle. Virtually everyone around the world will be in that circle. Ó dáná nígbà tó sọ pé ó máa ṣe yẹn. Mo máa ṣe nǹkan kan fún ẹ. Máa fún ẹ ní owó díẹ̀ láti ṣe a certain business. Now, ó yẹ kí n filẹ̀ fún ẹ kó strategize ni, torí mo mọ̀ pé you're good at it. But I feel wọ́n ní àgbájọwọ́ la máa fi ń sọ̀yà. Àjòjì ọwọ́ kan dẹ̀kẹ̀rẹ̀ kò lè gbẹ́rù dòrí. Tá bá jọ share ideas, it will make things fly. So I'm thinking that I will give you some money. You start up a business that will make a lot of people be at your doorstep or be at your place of work. Àwọn business bíi ọtí, ẹni tó bá ń tọ́tí, irú wá, ògiri wá, olówó máa wá, tálíkà máa wá, opportunist máa wá. Tí o bá bẹ̀rẹ̀ business yìí, púpọ̀ náà àwọn tá à ń sọ yìí máa máa wá síbẹ̀, àwọn ará àdúgbò. Wàá dẹ̀ máa get information látẹnu wọn. Tí o bá ń get information náà, wàá máa jẹ́ káwa máa mọ̀. Make sure they are always accurate. Make sure you are jovial so that ó máa rọrùn fún wọn láti máa sọ nǹkan tí problem wọn bá jẹ́ ládùúgbò, láti máa sọ àwọn nǹkan tí wọ́n fẹ́ gbọ́, tí àwa fẹ́ gbọ́, káwa dẹ̀ lè mọ báwa ṣe máa ṣe kíni, bá ṣe máa máa pay wọn ní visit. Tá bá ṣe ń pay wọn ní visit ló máa máa pay ìwọ náà, á dẹ̀ máa pay àwa náà. At the end of the day, it becomes a win-win, isn't it?
Yeah, sure.
Welcome.
Thank you very much.
However, on a lighter note, mo máa like láti invite ẹ sáàrin wa.
Láti ìgbà yẹn ni mo ti ń fún wọn ní information. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú community, èmi ni mo hint wọn. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ló máa ń jábọ́ sí mi lọ́wọ́ ní shop.
Ah, ah, ṣé ọ̀rọ̀ honourable lẹ́ ń sọ? Ah, honourable tẹ́ ń sọ̀rọ̀ yìí, mo ti mọ̀ tipẹ́tipẹ́. Ó ní àwọn bí olórí burúkú ni. Honourable ó ní àwọn ní ayé sẹ́yìn, wọ́n ń gbọ́ ní ọ̀run.
Ẹ̀yin kọ́kọ́ lẹ́ ń complain bọ̀dá dáadáa. Àǹtí mi sick, honourable promise mọ́mì mi pé kí wọ́n wá. Adébẹ̀ ní month end, gate wà títì ní wọn ò ṣílẹ̀kùn fún wọn.
Ó ti máa tìyàn nílé.
Bó ẹni sọ̀rọ̀ wáì tí honourable ń wo gbogbo wà báyẹn náà. Ẹ bọ̀ ṣe báwọn náà represent constituency yẹn.
I wonder o.
Represent àbí kí ni?
Ẹ nà ó.
Kí ló sọ́n sí? Represent. Ó represent àwọn family ẹ̀ ń lé ní jàre tó ń ṣàwà. Ah.
Ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ ìròyìn o. Gbogbo àná la mọ̀ pé wọn politician yìí, gbogbo wọn ní protocol tó ń tẹ̀lé. Ó lè jẹ́ time tẹ́yìn béèrè lọ́wọ́ wọn yẹn kò sí lọ́wọ́ wọn ni. Èmi dẹ̀ mọ̀ pé kò yẹ kó máa náwó yànfùyànfùn bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ń ṣán wọn lọ́wọ́, ṣán wọn lẹ́sẹ̀ ni.
Ṣé rí honourable tá à ń sọ̀rọ̀ yìí, ó ní owó tó débi pé tẹ́ bá wọnú ilé ẹ̀ tó fẹ́ fún yín lówó, tó ready ni o láti fún yín ní owó, kò ń sọ̀rọ̀ ₦5 million ló máa fún yín. Ó máa fún yín bí kò fún yín ní ₦50 ni. Honourable kàn ya ahun láti ilé ayé mi, ìmọ̀ bóyá kàn bí pẹ̀mọ́ ahun ni, ó ní ahun débi pé.
So nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé honourable máa ní tó ₦5 million nínú ilé ẹ̀ láì gbowó lọ sí bank.
Jù bẹ́ẹ̀ lọ, ó ní bastard money. Torí àwọn tó máa ń sáré wá gbowó gba owó lọ́wọ́ ẹ̀ ni o. Ọ̀nà mo yẹ sọ fún yín pé téèyàn bá ní owó lọ́wọ́, ó yẹ kó máa fi owó ṣàánú. Torí pé kí ni? Ọlọ́run ló ń ṣàánú àwọn náà. Ok, ẹ jẹ́ kí n fi yín ṣe example nísìnyí. Téèyàn kan bá kàn sáré dé, àwọn kún ẹjọ́ ibi ń pa mí inú, ṣé ẹ máa ṣàánú àbẹ́ ní ṣàánú ẹ̀?
Màá ṣàánú ẹ̀, ó di dandan.
You see, ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe ronú. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe ronú bí olóríire.
Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, ẹ̀yin ni mo bá lẹ́jọ́. Ṣe bóun lè léyìn sí àjọ wa ní community ni, ó dẹ̀ kúrò láàrin wa, ó gbé igbá ẹ̀wà, ó forúkọ sí ṣe bí o ti mọ̀. Ẹjọ́ tó bá ń pa ₦100, ₦200, tó dẹ̀ ń ṣe bí o ti mọ̀ gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, ṣé lọ́jọ́ kan tó bá tọ́jọ́ kan, ṣé owó yẹn ò ní ó ti yé?
Ọpọlọ wà ń bẹ.
Ẹ wo ẹ̀hẹ́, so ẹ ti rí báyẹn, ẹ̀yin náà jẹ́ ká tẹ pamọ́ṣẹ́ ọwọ́ wa. So tó bá tọ́jọ́ kan ọjọ́ kan, àwa náà máa wà òkè. Ẹ yé tẹnumọ́rọ̀ àwọn olówó ìmọ̀, ibì kan náà làwọn náà ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká tẹ pamọ́ṣẹ́ wa. Ẹ jẹ́ káwa náà mú níbì kọ̀ọ̀kan, tó bá pẹ́ a máa ga. Púpọ̀ ẹ tẹwa, ẹ tẹwa fún mi jọ.
Kódà mo máa ń lọ sí meeting wọn lọ gbọ́n ọ̀rọ̀ tó máa ń sọ. Bọ́yì pa Fáṣàkì, èmi ni mo fún wọn ní information bọ́yì máa pa nígbà tó ń brag, tó ń ṣe bẹ́ẹ̀ ní pé òun lógun. Kó tẹ̀dọ̀ dípò máa dí wa lọ́wọ́ ni mo fún wọn ní information ẹ̀. Joshua tó dẹ̀ dé láti Amẹ́ríkà tí wọ́n gba owó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ yìnbọn fún un, èmi ni mo fún wọn ní information. Well, Joshua ló jẹ́ kémi mọ̀ pé ó wà lọ́wọ́ òun.
Damn, bro. I love your beans, to be honest with you, man.
Thank you very much, sir.
I really love that beans. I don't hate Nigerian food. I don't hate Nigerian. Ask my sister. I don't do Nigerian things. To be honest with you, you're a man. You cooking good like that. Damn. You're the real deal. You're the real deal. You cook this kind of food over here. When you get to the harbor, you're gonna make times two or double the money you make it down here. To be honest with you. Yo, man, I'm really impressed because I never seen guys cook like this. You really hardworking, man, like for real. I know when I take you to the States, you're gonna make real cool cash.
Thank you, sir.
For real, I'm gonna take you to the States. You got passports?
No, no.
Don't worry. I know you never gotten out of this country before. Don't worry, I'm gonna reach out to my sister, get you the full details. It's gonna get back to you. I'm gonna help your life, to be honest with you. I got cash, I got money, I got connections. You got no problem.
Thank you, sir.
I feel you, bro. I got you big time.
Let me thank him.
Sis, man.
Let me thank him.
Bọ̀dá ẹlẹ́wà, ẹni lọ́kọ̀. Ẹ́ òun ló ní kí pé yín wá, mi mọ̀ pé nǹkan tó fẹ́ sọ lélẹ́yìí. As in, ṣe believe pé kò ń jẹ oúnjẹ Nàìjíríà rárá. Àtìgbà tó ti dé, Chinese restaurants láti ra oúnjẹ. Èmi gan mo convince ẹ pé kó wá ra ẹ̀wà yín. Kẹ́ bá lè mọ̀ pé kò ń like Nàìjíríà rárá rárá. Kò ń ṣóúnjẹ wọn nìkan ni ò kí ń jẹ o, kò tún lo báǹkì wọn. Ẹ wò, ṣe fẹ́ gbọ́? Gbogbo dọ́là tó kó dé àti náírà tí mo máa ń baṣẹ́ nínú ilé ń bíbá ìlàkọ̀sí. Èmi gan máa lọ baṣẹ́ lọ́dà bòkì.
Ṣé lóòótọ́ ni?
Ah, ṣé òpó ń dọ̀run ni?
You don't trust me? I got cash. Come, let me show you, bro.
Thank you very much.
Pull up, let's check it out.
Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn?
Ìwọ ni kí wọ́n lọ́kọ́ tó dàgbóru. But why? Why? Jọ down, ìwọ nìkan ló kọ́kọ́ ríṣẹ́ ní ayé ni. Ìwọ ló máa kọ́kọ́ graduate tí ò ríṣẹ́ ni. Àdẹ̀ tó bọ̀ wá ríṣẹ́ ṣe nǹkan tó kù ẹkú rè. Kó máa jalè, kó máa pa àwọn ẹlẹ́kúnjayé, kẹ́ máa ṣàwọn ẹlẹ́ni báṣubàṣu. Ṣé ìyẹn ni next thing tó máa ṣe fún ẹ? Màrúfà ẹ̀ tó kọ́ níkà tó wù ní. Àmì ìka wà nù ẹ̀ tẹ́lẹ̀ ni. Ṣe bí school days ẹ ti bẹ̀rẹ̀ ní wèrè, ẹ ti ṣẹgbẹ́ òkùnkùn orí burúkú tẹ̀ ṣe kiri tó fi wá di pé ẹ advance dé level pé wọ́n á rob. Ẹbí ìjọba náà tún lélẹ̀ àbí? Àbí? Ṣé ìjọba náà ló máa ṣe lé fún wa? Gbogbo nǹkan ìjọba, ìjọba, ìjọba la máa ń blame. Tí ó bá ṣiṣẹ́, ìjọba ní kó lọ máa rob. Àbí? Wait. Wọ́n rob wọn náà náà. Àbí? Wọ́n rob ẹ̀. Ṣé wọ́n ṣe mistake ni àbí bóyá ṣe jalè or how come àbí wọn ò dá ẹ̀ mọ̀, wọn ò mọ́lé ẹ̀? Wèrè lè jà. So, má fọ́ ẹsẹ̀ dànù.
A plan yẹn ni, a plan yẹn ni. Alálẹ́ tí bá ti lọ gbá on boys, mo máa ń ní pé Wúrà Ọlá máa notice mi. So, and again, Jackson.
Tata ni Jackson. Owó yín larúkọ wọn lórí, are you stupid? Ó notice ẹ. No, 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 no. Save yourself from the stress. Má rojọ́ rárá. So torí ẹ ò fẹ́ kọ́ mọ̀, ò fẹ́ kọ́ suspect ẹ, òun try to cover up tracks àbí, òun play smart. You will dance the music. This is the end of the road. Hey, boys. Òyàbọ̀. Wọ́n ní kò tó ṣe.
Ṣé bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀. Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀. Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Mo ti gbẹ́wà mi dé, adùn yìí máa pọ̀. Mo ti gbẹ́wà mi dé.
Come on, it's okay. See, I understand how you feel. Gbogbo bó ṣe ṣe pátápátá ló yé mi. But look, ìwọ gan ní láti fìlú yìí sílẹ̀. Not for anything.
We have concluded our investigation and you go find this you are innocent. Oh, mọ̀ ń pa ẹ̀, we know. But for your own safety and security.
Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀?
Sórí gbogbo àwọn tí mo lé jáde àtàwọn tó kù nígboro, a máa rí ìkan àbí méjì nínú wọn tí ó ti ṣe àgbákò ìrìn àjò tí bọ́bọ́ yẹn rìn. Ara dẹ̀ máa kan wọ́n. If those people lay their hands on you, Wúrà, they will squeeze you.
Bí ẹnìkan jẹ́ ẹni orí lánàá ènìyàn ọ̀tọ̀ ní lónìí. Bọ́wọ́ ikú bá ti mọ ní fi ń bọ́jú, ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Ẹni ò mọ bí ẹgbẹ́ ti là asáré kú. Asáré kú ni o. Asáré kú ni o. Ìyànà yíyí jáde. Yíyí jáde. Yíyí jáde o. Yíyí. Ẹ̀yin tèmi yá máa kú ìjókòó. Lágbo ẹlẹ́wà ṣàpọ̀n. Tálágbọ́dẹ̀ gbà nínú ìlú wa. Ẹ jẹ́ ká rò fáyé gbọ́. They are terrorizing us and this is so dangerous. They are terrorizing us and this is so dangerous. Ṣé bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣé bó ti mọ̀? Ṣé bó ti mọ̀? Mo ti gbẹ́wà mi dé, adùn yìí máa pọ̀. Mo ti gbẹ́wà mi dé, ẹ bá mi bò ó wìtìwìtì o. Adùnmádẹ́kẹ́ o, wà jẹ́ wá tún ra lọlé. Adùnmádẹ́kẹ́ o, wà jẹ́ wá tún di lọlé o. Kòríta ìgbàládùn la mú lé sí. When everybody coming around, it doesn't mean nothing. Aláta ló ní tòun ọ̀tọ̀. This is the way I'm gonna do it. Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣe bó ti mọ̀? Ṣe bó ti mọ̀? Mo ní ta ló mọ ẹni nínú ẹni? Ta ló mọ èèyàn nínú èèyàn o? Ọ̀pọ̀ aláǹgbára kùndélẹ̀. Ta ló mọ èyí tí ń rú? Inú ìbáṣe ṣì ń bá ní pupa àti mi, òjò pa mí má ṣe kọ̀rẹ́ mi lórí tèmi. Àṣẹ ni agbójú òkùnlé ò máa jẹ́ ní agbá kòkòrò tó ń jẹ́gbà wà ní ìta. Ọ̀rẹ́ mi dákun má ṣe gbẹ̀rí ẹnìkan jẹ́. Ẹni orí lánàá ènìyàn ọ̀tọ̀ ní lónìí. Bọ́wọ́ ikú bá ti mọ ní fi ń bọ́jú. Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ẹni ò mọ bí ẹgbẹ́ ti là asáré kú. Asáré kú ni o. Asáré kú ni o. Ìyànà yíyí jáde. Yíyí jáde. Yíyí jáde o.
Kó kúkú tí ó kú á sì fi rẹ̀ ní tiẹ̀ padà. Àbúrò kí ló wà ńbẹ̀?
Bóyá tó bá ti jẹ̀ṣẹ̀ bọ̀bọ́ ẹ̀yẹn tán, wàá ráyè tí mọ́mì.
Boy is a no sẹ́, gbàgbé ẹ̀, kò ń ṣe nǹkan tí mo fẹ́ discuss.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Because kò yé mi. Kìíní ẹ̀ máa ń dìde tí màmá wọ pé ha káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Mo tó bá di pé kó ṣe báyìí, ó kò máa ní rárá kò ti wedding night. Mo ní kí ló dé tó ń bá mi fast forward the intention mi tí màá fẹ́ nǹkan tí ká ṣe ṣe tì sí yìí. Kò gbà ó.
Everything was going fine until you decided to turn yourself into a rebel.
Èmi ò fẹ́ irú sàárà yìí, mi ò fẹ́, mi ò fẹ́, it's killing me, daddy.
Sórí ẹni ọba da fánù, òun náà láàfin kó.
Ẹ sà kò lè wẹ̀ àti fáwọn àti ewúrẹ́ àbí whatever, kò ní ayé òun ní dá. Yá mo sọ.
Mo ti sọ fún yín pé kẹ́ má ronú, mo máa ṣe gẹ́gẹ́ bí ọmọ fún yín, mo máa dáná fún yín, mo máa wẹ̀ fún yín.
Ṣé ní mọ?
Olúwẹ̀ dẹ̀ ti rù sí.
Àṣé torí owó ló fi dúró tì mí sẹ́ni mọ́.
Bọ̀bọ̀ ìpínlẹ̀ mo mọ̀.
Tẹ́ bá fẹ́ ṣe anything, ẹ dá ṣe láyọ̀ àyà yín, ẹ má involve àwa. Don't force people to do what they don't want to do.
Ìwọ ni wọ́n fi fà á.
Àti ọmọ ti pa ọmọ tó wọṣọ dúdú wọn gbọ́dọ̀ lọ.